Bí mo ṣe ń sọ fún yín lọ, bọ̀bọ́ yẹn máa ń pè mí anytime tó bá ti lọ́lùdé, torí ọmọ olè ni. Maths teacher ò fún mi lọ́rùn sílẹ̀. Ìyàwó maths teacher ti pè mí dáadáa tí mo ní kó lọ bọ́kọ ẹ̀. Èmi kọ́ ni mo ní kókó ẹ̀, èmi kò nà. Kí ni mo ní ṣe pẹ̀lú ọkọ ẹ̀? Ìbọn ọmọ kékeré báyìí pẹ̀lú bàbá ìwọ ìyá 40 something. Ó bọ́kọ ẹ̀ sọ̀rọ̀ náà, what's my own business? Ee, ẹ rí i pé ẹ̀gbọ́n sáǹtẹ̀ máa ń gbọ́. Ẹ support wa ká parí studio wa. Ẹ má sọ pé owó kan kéré, owó kan tóbi. 1,000 owó ni, 2,000 owó ni, 3,000 owó ni. Gbogbo ẹ̀yin tẹ̀tẹ̀ wo YouTube yìí, ẹ̀ tí ẹ wá tẹ̀ sọ pé à àǹtí ṣéun o, ẹ gba 1,000 yìí, ẹ fi kún kí ní studio yìí tẹ̀ ṣe yìí o. Ah, ẹ má bínú, mo gbàgbé. Kí ló kàn yín bẹ́ẹ̀? Ṣé yìí ní ẹni studio ni? Tẹ́tún bá mi wo fídíò mo tó wọ́n fẹ́ máa béèrè owó lọ́wọ́ yín fún studio mi. Ẹ má bínú, ẹ má bínú torí Ọlọ́run. Ẹ má bínú, ẹ má bínú. Kò sówó ń tà, tí wọ́n á ń disturb yín fún studio. Tẹ́tún bá mi fi data yín wo fídíò mi. Ẹ má bínú. Bí mo ṣe ń sọ lọ, sound yẹn àbí màá fi sí the next one. Ẹ má bínú. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ lọ, ìyàwó maths teacher ti pè mí, mo ti kí maths teacher máa lọ, wọn máa lọ. Lẹ́yìn ìgbà yẹn, ọmọ olè tó máa ń pè mí níta tó bá ti lọ́lùdé ló wá jẹjọ́ kan, ló wá pè mí. Nígbà tó pè mí, èmi ò ráyè lọ. Ṣó ti yé yín? Ó pè mí, mi ò ráyè lọ. Mo sọ fọ́ọ̀rẹ́ mi pé ah, Búkì o, lágbájá tí ẹ pè mí, Samson lórúkọ ẹ̀. Sam pè mí, mi ò jẹ́ ráyè lọ pé mo ní pé mo lọ. Ó ní ah, ẹ Sam, kí ló ṣe fọmọ yẹn nú? Kí ló ń lò nù? Ní mi ì lo anything. Ó jẹ́ ní kí ni mò ń lò? Ìwọ ló wà lọ́lẹ́gbẹ̀ẹ́ mi ì lo anything. Èyí kí n wẹ̀, kí n ṣe kí ni, mi ì lo anything. Ní à òbó yẹn, owó ló máa pè gbogbo gbogbo. Mo ní kí most of the time ti máa lọ bẹ̀ gan, kò bá mi ní nǹkan kan. Ó kò bá mi ṣeré báyìí, yá kàn ní kí n sùn tòun, á jẹ́ sùn. Á ní kí n sùn tòun pé ọkàn òun máa ń balẹ̀ tí má sùn tòun. Mo ní ó jẹ́ pé ó ní jẹ́ kí n bẹ́ẹ̀ lọ. Kò sí problem bẹ́ẹ̀. Àwọn àǹdó àbọ̀ ọkùnrin kan bá àwọn méjì lájọṣepọ̀ rí náà. So lọ. Àti ṣeun. N bá sọ fún yẹn pé ibo ló wà? Ó ní hòtẹ́ẹ̀lì tó ta máa ń wà yẹn náà ni. Mo ló ń bọ̀. Ọ̀rẹ́ mi yẹn bá lọ. Nígbà tó lọ, ó dé bẹ́ẹ̀, ó lọ bẹ́ẹ̀. Mímọ nǹkan tó ṣẹlẹ̀ o. Lẹ́yìn ìgbà yẹn, bọ̀bọ́ yẹn ò pè mí mọ́, òun ló máa ń pè. Bí àwọn bí òun ló lè máa ń pè pé àìbọ̀lẹ̀ máa wá kinní kan, I don't know. Bí ó bá mi jẹ́ ń bẹ̀ ni, I don't know. Nǹkan tí mo kàn wá rí ni wípé ó wá di ọjọ́ kan, wọ́n kàn pè mí ní pé ṣé èmi ní lágbájá? Mo ní yẹn, mo ti ń lo fóònù. Kò ṣe pé bóyá fóònù tó tó bẹ́ẹ̀ náà. Ló bá ní pé okay, bí police station báyìí ni ọ̀rẹ́ mi wà ń bẹ̀. Ọ̀rẹ́ mi ó wà ń bẹ̀ ní police station. Èmi tí mo gbọ́ police station báyìí, mo lẹ́gbẹ́ ni. Mo bá pe maths teacher pé nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ni máa sọ pé ó ṣe ọ̀rẹ́ mi. Wọ́n ní ta ni wọ́n bá sọ ọ̀rẹ́ mi yẹn fún wọn. Wọ́n dẹ̀ mọ̀, wọ́n mọ̀, bá sọ pé Búkì ni. Wọ́n ní ẹ̀yìn. Ah, mo ní wọ́n sọ pé police station ló wà. Mo ní èmi ò dẹ̀ fẹ́ lọ. Wọ́n á ní okay pé àwọn máa bá mi settle. Kò sí nǹkan tí mo rán wọn tí wọ́n kì í lọ. Lọ́ bá lọ. Nígbà tó máa lọ, ló wá rí wípé bọ̀bọ́ yẹn ni wọ́n mú ọ̀rẹ́ mi yẹn mọ́, pé bọ̀bọ́ yẹn ń jalè. Ah, àwọn family ẹ̀ ṣáà gbọ́, wọ́n lọ bẹ̀, wọ́n lọ yanjú ọ̀rọ̀ yẹn. Wọ́n ṣáà padà filẹ̀. Nígbà tó dé, ní àbáwọ̀ lè ṣe, ó ní àwọn tiẹ̀ ti sùn tán. Ó ní ó lè ní bọ̀bọ́ yẹn ó le gidi. Pé bó ṣe wà yẹn, ìbọn tó wà lọ́wọ́ ẹ̀ ó lé ní mẹ́rin. Ó ní àwọn tiẹ̀ ti sùn tán. Wọ́n kàn gbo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 gbò. Wo, don't do anything stupid o. Ibi tó wà yẹn, ọlọ́pàá kíní kan ti surround ẹ o. Ah. Ó ní nǹkan tó gentle tí kò lè sọ̀rọ̀. Ó ní nǹkan tó sọ pé wọn ò bí yín dàbò lórí burúkú ni, ẹ máa jẹ lẹ́nu. Ó tó ń pẹ́ máa jẹ lẹ́ báwọn. Ẹ kí ló ṣe tó ń gbọ̀n? Kí ló ń gbà tó ń tẹ̀ ń gbé gbogbo? Kí ló ṣe tó ń gbọ̀n? Ó ní ó kàn ṣí báàgì ẹ̀ tó máa ń gbé, ẹ mo ní báàgì tó máa ń gbé sílẹ̀ bíi bọ́ọ̀sì ẹ̀. Wọ́n ní ó ní kàn ṣí báyìí. Ó ní ìbọn méjì ló kó jáde. Ìbọn ṣùkú bẹ́ẹ̀. Ó ní ibi tó ń sọ pé ah ah, òun ti kú, òun ti kú lẹ́nu. Ilé kan, ó ní kàn mú kí níbi ẹ̀yìn ìbọn yẹn, ó kàn fi gbá wọn ní. Ó kàn fi gbá wọn níbi àyà wọn. Ó fi gbá wọn níbi àyà báyìí. Òun kàn ṣubú lulẹ̀ ní, òun lè ṣe nǹkan kan.
Ó ní torí làwọn ọlọ́pàá yẹn fi wọ́n lẹ̀ o. Ká ní pé kò wound òun ni, wọn láwọn jọ ṣe kíni ni. Ó kò fi kíni ẹ̀ gbá wọn báyìí, tó fi gbá wọn báyìí, tó ń lulẹ̀ pé ẹjọ́ ẹ má jọ. Pàtó lẹ́kọ̀ọ́ máa dé, ó ní tó máa mú wọn ní ṣàmú wọn ló yìnbọn o, ó ló yìnbọn fún òun náà lẹ́sẹ̀. Wọ́n ṣàmú lọ sí police station. Wọ́n níbi tó wọ́n ṣe kó mọ́ ọ nìyẹn o. Ní ẹ̀ bó o sọ mi pé ó pè ẹ̀ náà, ah, ó ló pè ń wò yẹn, kó ó pè ń yẹn pẹ̀lẹ́ o. Mo wá imagine pé ó jẹ́ pé mi ni wọ́n mú, kí ni ìyá mi fẹ́ sọ náà? Ah, mo ti wà ní school o, àmọ́ tí n bá lọ school by weekend, mo ń bọ̀ wálé. Tí n bá lọ school weekend, mo ń bọ̀ wálé, torí life tí mò ń live nílé. Ìgbà tí mo wá dé school, mo wá pàdé ọmọkùnrin kan. Ọmọkùnrin yìí má dá o. Níjọ́ àkọ́kọ́ tá a kọ́kọ́ fẹ́ ní àjọṣepọ̀ nígbà tá a ti ń fẹ́ra wa, kò tó bá mi lájọṣepọ̀. Èmi gangan ni mò ń sọ pé ni mò ń ṣáà ń ṣe kinní fún un, ó pé à ẹ́ ọmọkùnrin dáa, gbogbo tó lọ́n fún un ló dáa. Àǹtí Ṣeun, àmọ́ èéfín níwà, ìwà ò sì ní foníwà sílẹ̀. Ibi tí mò ń gbé, ìyá mi dàgbà léfèmí nìkan ni. Face me and face you ni o. Yàrá tó wà lẹ́yìn lèmi lọ mọ́ ìyẹn ní bus quarter, ibẹ̀ ni mò ń gbé. Mi ò tí ì gbéṣe mi hàn torí mo ṣe máa ń lọlé ní weekend. Bọ́tà bẹ̀rẹ̀ sí ń fẹ́ra wa, máa ń lọ̀dọ̀ tiẹ̀ náà, máa ń wọ́dọ̀ tèmi. Àmọ́ ọkùnrin ò ní sọ fún mi pé "How are you?" Kí n sọ pé àmì ò ṣe. Tó bá ti jọ́kùnrin tí mo like, ṣe gbogbo ọkùnrin, kò sọ́kùnrin tí ẹ bá rí nígbà mi ó máa wùyàn, máa dá lóhùn, mo máa gbà. Àǹtí Ṣeun, but tó ask me out, mi ì mọ̀ bá ṣe sọ pé ẹ jẹ́ kí n ronú sí i wò, jẹ́ kí n ṣe kíní kan sóko pẹ́. Mo ní mo ti gbọ́. A bẹ̀rẹ̀ sí ń fẹ́ra wa. Àǹtí Ṣeun, àjọ lájọṣepọ̀ tí ó dẹ̀ dùn mọ́ mi nínú. Ó wá di ọjọ́ kan, ọmọ landlord mi, ó ń ṣe kinní níwájú tàwa, alumílíọ̀nù ń ṣe oníṣọ́ọ̀bù síbẹ̀. Mo máa ń kọjá, máa ń kíra wa. Ọ̀rọ̀ kan ṣáà bára wọn mu ṣá. Ó ṣàjẹ́ pé bàbá yẹn máa wọ yàrá mi. Ó lè ní pé àǹtí iṣẹ́ tí nìkan mi náà máa pọ̀ tó yá. A bẹ̀rẹ̀ sí jọ ń ṣeré pa débi pé ìjókòó ló bá mi lájọṣepọ̀ lọ́wọ́. Ọmọkùnrin tí mò ń fẹ́ yẹn, ó wá sí ilé mi. Bó ṣe débẹ̀, ó ń gbọ́rọ̀ orúkọ bẹ́ẹ̀ yẹn, ó yọjú. Bó ṣe pé mi àtọkùnrin ni, orújọ yẹn ló bá lọ. Nígbà tó lọ, bí màá tiẹ̀ ti máa ń bá sọ̀rọ̀, kò ní sọ̀rọ̀ dáadáa. Tí máa ń sọ̀rọ̀ fún, ó ṣàn fún mi latitude. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kò sọ nǹkan tó ń rí, kò dẹ̀ wá lé mi mọ́. Kí ló ṣẹlẹ̀? Kí ni mo ṣe fún bọ̀bọ̀ yìí? Kí ló ṣe kíní kan? Mo lè sọ fún ọ̀rẹ́ mi Búkì nìyẹn. Nígbà tí mo wálé wá, lóun àwọn mi lọ síbì kan. Níbo ló mú mi lọ? Lóun àwọn mi lọ sí church. Nígbà tó mú mi dé church, church aláṣọ fún ní church yẹn, bóyá Cele ní àbí Kérúbù, ó ní kó máa gọ́gọ́ ẹ̀ fún ara rẹ̀. Àǹtí Ṣeun, ìwà mi mà tó gbé mi dé church, ìṣe mi mà tó gbé mi dé church, nítorí pé gbogbo yẹn èmi náà ti like ẹ̀. Àmọ́ ilé ìtajà ní àjọṣepọ̀ tó àjọ wa ń lé, èmi kàn wò pé mo wà lẹ́sibísì, àjọṣeré pàdé bí àjẹbára wa alájọṣepọ̀. Kí nìyẹn mean? Ẹ gbọ́.